Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìbéèrè tí ẹ béèrè nípa ẹni tí a máa ń lò fún ẹni tí ó bá nídìí ẹ̀jẹ̀. Àwọn nǹkan tí í máa ń fa kí ẹ̀jẹ̀ dí sí èèyàn ó tó mélòó kan. Àkọ́kọ́ ni pé tí ó bá já sí pé kìí ṣe pé àsàsí ni, torí pé nínú àwọn nǹkan tí wọ́n fi lè kó ìnira bá èèyàn púpọ̀, òun náà ni kí wọ́n sàsí kí ẹ̀jẹ̀ máa wá gbẹ lára ẹ̀. Ó bá já sí pé irú nǹkan báyìí ni ó fa kẹ́jẹ̀ máa gbẹ lára, ó dáa kéèyàn ṣe rúkíyà, kéèyàn lọ rí àwọn àfáà tí wọ́n máa ń ṣe rúkíyà, kéèyàn ṣe rúkíyà lọ́dọ̀ wọn. Wọ́n sì tó sọ àwọn nǹkan tíyàn lè lò láwọn àsìkò yẹn. Lẹ́yìn eléyìí, àwọn nǹkan tí máa ń fa kí ẹ̀jẹ̀ máa gbẹ lára, àwọn àárẹ̀ míì náà tún ń bẹ tó lè fa kẹ́jẹ̀ máa gbẹ lára. Irú ẹni tí ó bá ní arọmọléegun, ìyẹn rúgunrúgun, ara ríro, irú nǹkan bẹ́yẹn lè máa fa kẹ́jẹ̀ máa gbẹ lára, kéèyàn má lómi lára. Ìgbà míì sì wà, aràn míì wà tí máa ń fa kí ẹ̀jẹ̀ máa gbẹ lára, tí ò ní jẹ́ kí ọmọ ní ìdàgbàsókè, ọmọ yẹn ó máa gbẹ. Àwọn nǹkan tí máa ń fa àbí àwọn nǹkan tí a máa ń lò sí tí ẹ̀jẹ̀ bá dí sí èèyàn. Àkọ́kọ́ ni pé ẹni tẹ́jẹ̀ bá dí sí, tí bá ń jẹ pọ́ọ̀mù dáadáa, pomme frite, tí ń jẹ ẹ́ dáadáa pẹ̀lú ògo Ọlọ́run, ká sọ pé ó ń jẹ méjì lójúmọ́, ó jẹ pọ́ọ̀mù méjì lónìí, ó jẹ pọ́ọ̀mù méjì lọ́la. Kódà ó bá jẹ ẹ́ lónìí gan, tí ó bá ṣe àyẹ̀wò, òun náà ó rí i pé ẹ̀jẹ̀ tí ó wà ńbẹ̀ ó ti yàtọ̀, ó ti tún lé sí. Ó bá dijọ́ kejì kó tún jẹ méjì bẹ́ẹ̀, ó bá dijọ́ kẹta kó tún jẹ méjì bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀jẹ̀ yẹn inshallah yóò padà dé ara, yóò bọ́ níbi pé ẹ̀jẹ̀ ò tó àbí ẹ̀jẹ̀ ò sí ní ara. Nínú àwọn nǹkan tí a tún máa ń lò sí, òun náà ni pé èèpo ọ̀gánó, èyí tí wọ́n ń pè ní èèpo kàsídírà, igi tá ń pè ní kàsídírà, èèyàn ó lọ pa èèpo ẹ̀, yóò wá fi egbò ẹ̀gbẹ̀sì fi kún un. Egbò ẹ̀gbẹ̀sì yìí, n rántí bí wọ́n ṣe máa ń pè é ní ọ̀dọ̀ àwọn èèyàn wa ní Cotonou àbí Porto-Novo, bóyá kọ̀dọ̀ àbí nǹkan kan ná máa ń pè é. Téèyàn bá sè é nínú omi, colour omi náà máa ń di bí ó fẹ́ mú colour bí ọsàn, àbí kí n sọ pé ó fẹ́ mú colour bí èèpo ọsàn tí máa ń sábà wà bí jaune bẹ́yẹn. Àbí kí n sọ pé omi gold, òun ni colour ẹ̀ máa ń rí. Donc èèpo ẹ̀gbẹ̀sì yìí àti egbò ẹ̀gbẹ̀sì àti èèpo kàsídírà tí mo sọ yìí tí wọ́n ń pè ní ọ̀gánó, á fi akọ kánún díẹ̀ sí, akọ kánún á fi díẹ̀ sí, á wá sè é, á jẹ́ kó ṣe 40 minutes ní orí iná, á wá sọ̀ ọ́. Ẹni yẹn kó máa mu bí ìlàjì rọ́bà Sprite, ìlàjì rọ́bà Sprite láàárọ̀, ìlàjì ní alẹ́. Àbí kó mu ún báyìí, kó pín rọ́bà Sprite yẹn, kó pín sí ọ̀nà mẹ́ta, yóò máa mu ọ̀kan, ìyẹn tíẹ̀, yóò máa mú láàárọ̀, yóò mu tíẹ̀ kejì lọ́sàn-án, yóò mu tíẹ̀ kẹta ní alẹ́. Kó máa lò ó bẹ́yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀jẹ̀ yẹn yóò gbàgbé pé ẹ̀jẹ̀ ò tó. Nínú àwọn nǹkan tí èèyàn tún lè lò sí, ara ẹ̀ náà ni kéèyàn wá èèpo mọ̀ńgà, igi mọ̀ńgà, èèpo ẹ̀, èèyàn ó wá, yóò wá sè é pẹ̀lú, lẹ́yìn ìgbà tó bá ṣìn ín dáadáa tó mọ́ ni o, a ti máa ń sọ fún wa pé ká máa ṣin àwọn nǹkan yẹn dáadáa, ká sì máa fomi tó mọ́ fi sè é. Lóòótọ́ pé nínú àwọn ìwádìí òun ni pé tí a bá se nǹkan lórí iná, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ àárẹ̀ ní máa ń kúrò lára ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ ká pìnlẹ̀ mímọ́ ẹ̀ láti ìpìlẹ̀. Kómi mọ́, ká fọ kiní náà kó sì mọ́, Ká kó sínú casserole tó mọ́, ká bomi tó mọ́ sí, ká wá sè é pẹ̀lú 40 minutes. Ìyẹn èpo igi mọ́ngà yẹn, òun àti akọ kánún, á wá bomi sí i, á sè é, yóò ṣe 40 minutes ní orí iná. Gbogbo ohun tó bá ti jẹ mọ́ egbò, gbogbo tó bá ti jẹ mọ́ egbò àbí èèpo, èyí tó dáa ni pé kóró náà fi jáde dáadáa. Ní máa ń dáa kí ó ṣe bí 40 minutes lórí iná. Ó ti yé nísìn. Àbọ̀ bá yá sí pé ewé ni, ewé tá a já báyìí ni, òun tiẹ̀ kó ṣe bí 30 àbí 35 minutes àbí 25 minutes pàápàá kó ṣe lórí iná. Ó ti yé nísìn. Èyí tá a sọ yìí, èpo igi mọ́ngà àti akọ kánún àti omi, á sè é, yóò ṣe 40 minutes lórí iná. Èèyàn ó máa wá bù ú, yóò máa mú. Tá a bá bù ú sínú cup, tí a bá tètè mú, tá a bá filẹ̀ tó bá tutù pátápátá, yóò kì, kò ní lè ṣe mu mọ́, yóò kì, kódà yóò fẹ́ kì ju tapioca gan lọ. Ó ti yé, donc yóò kì. Nítorí bẹ́ẹ̀, ká má jẹ́ kó tutù tán. Ó bá tutù níwọ̀nba, tí bá ti wà bí ipò lọ́wọ́ọ́rọ́ ní ká mu. Báwo la ṣe fẹ́ mú? Ká mọ mu òun ní ìlàrin rọ́bà Sprite, ká ẹ̀ńkà rọ́bà Sprite ni ó mọ̀ mu. Ó ti yé nísìn. Ẹ̀ńkà a bá dá rọ́bà Sprite sí ọ̀nà mẹ́rin, ọ̀kan ni ó mú láàárọ̀, yóò mú ọ̀kan ní alẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, òun náà máa ń ṣiṣẹ́ fẹ́jẹ̀ dáadáa. Nínú àwọn nǹkan tá a tún lè lò fẹ́jẹ̀, òun náà ni pé kéèyàn ṣe ọ̀fọ́ ọkà, ìyẹn pé èyí tí à ń pè ní pẹ̀tẹ̀ ń bí pẹ̀tẹ̀ ọkà. Tí a bá mú ìyẹ̀fun ọkà yẹn lágbàá, tí a bá pò mọ́ omi, á wá dà sínú omi lórí iná, á rò ó, tó bá ti di pẹ̀tẹ̀, ọ̀fọ́ ọkà ni à ń pè. Àmọ́ ó dà pé lọ́dọ̀ àwọn èèyàn wa ń bí, pẹ̀tẹ̀ ni. Donc téèyàn bá bù ú, tó bá mú dáadáa, yóò mú bá ṣe máa ń mu kókó náà ni ó mu. Èyí tó dáa ni pé kó má fi ṣúgà sí, kò sì ní ṣe é mu tí ò bá fi ṣúgà sí. Àmọ́ tó bá rí pé òun ò lè mú àfi kí ṣúgà wà nínú ẹ̀, ó lè fi ṣúgà tíntín sí. Ó bá sì fẹ́ fi ṣúgà sí, kó jẹ́ ṣúgà oníkóró ni kó fi sí, kó má jẹ́ oní poudre, kó má jẹ́ oní poudre. Donc yóò fi ṣúgà oníkóró mélòó kan sí tó lè jẹ́ kó sàn díẹ̀ lẹ́nu ẹ̀ láti mú ni, kó má pọ̀ jù, kó wá mu kíní yẹn. Tó bá mú bẹ́ẹ̀ yẹn láàárọ̀, tí ó mú lọ́sàn-án, tí ó mú lálẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀jẹ̀ yẹn inshallah yóò bọ́ níbi pé ẹ̀jẹ̀ ò tó. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.